Káàbọ̀ sí ìkànnì ìmọ̀ bàọ́lọ́jì ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. À ń tẹ̀síwájú nínú àkórí wa tó sọ pé ìpín sísọ̀rí àwọn ẹ̀dá. Ní òní, a ó wo ìpín ẹ̀ka tá a pè ní class. Eléyìí jẹ́ ìpín ìsọ̀rí tí ó kó gbogbo ẹ̀dá tí ó wà lábẹ́ ẹ̀yà. Ẹ̀yà yìí ni phylum, tí wọ́n ní àwọn ohun tí wọ́n fi jọra sí ẹ̀ka kan náà. Bí ara wọn ti rí, ọ̀nà ìbísí, ogún tí wọ́n jẹ lọ́dọ̀ baba ńlá wọn, àwọn àmúyẹ wọ̀nyí ni a fi ń pín wọn sí abẹ́ ẹ̀ka kan náà. Ní abẹ́ ẹ̀ka kan náà. Ìyẹn ni wípé ẹ má gbàgbé bí a ti ṣe ń bọ̀ láti ọ̀dọ̀ ìjọba tó jẹ́ kingdom, ó kan ẹ̀yà tó jẹ́ phylum. Ní abẹ́ ẹ̀yà ni a ti rí ẹ̀ka tó jẹ́ class. Àwọn ẹ̀ka yìí ni wọ́n wá wo àwọn ẹ̀dá alààyè lóríṣiríṣi tí wọ́n jọ ara wọn, tí wọ́n súnmọ́ra wọn nínú ìwà àti nínú ìṣe. Wọ́n wá pín wọn sí ẹ̀ka kọ̀ọ̀kan. Kí ni àwọn ohun tí wọ́n lò, àwọn àbùdá tí wọ́n lò láti fi pín wọn? Wọ́n wo bí ara wọn ti rí, àwọn tí ara wọn tí wọ́n súnmọ́ra wọn sí, wọ́n pín wọn sí abẹ́ ẹ̀ka kan. Àwọn tó jẹ́ pé ọ̀nà ìbímọ wọn ó súnmọ́ra wọn, wọ́n pín wọn sí abẹ́ ẹ̀ka kan. Àti wípé àwọn tó jẹ́ wípé ogún tí wọ́n jẹ, ìyẹn ni genetic inheritance wọn láti ọ̀dọ̀ àwọn bàbá ńlá wọn náà, tó jẹ́ pé nǹkan tí wọ́n gbà látọ̀dọ̀ àwọn òbí wọn ó súnmọ́ra wọn náà, wọ́n pín àwọn yẹn náà sí apá kan. Àpẹẹrẹ àwọn ẹ̀ka lábẹ́ ẹranko tó lọ́pàá ẹ̀yìn, àwọn ẹ̀ka lábẹ́ ẹranko tó lọ́pàá ẹ̀yìn tá à ń pè ní Chordata. A fẹ́ wo torí irú yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ̀ka lábẹ́ ẹranko tó lọ́pàá ẹ̀yìn yẹn, àwọn yẹn jẹ́ ẹ̀yà Chordata nìyẹn tó jẹ́ phylum Chordata. A wá fẹ́ wo kí ni àwọn ìpín tí ó wà lábẹ́ phylum Chordata, ìyẹn ẹ̀yà àwọn ẹranko tó ní ọ̀pá ẹ̀yìn. A fẹ́ wo àwọn ẹ̀ka tó wà lábẹ́ ẹ̀yà Chordata, ìyẹn ni classes under the phylum Chordata. So àwọn nìyí. Àkọ́kọ́ níbẹ̀, Mammalia. Mo ti sọ fún yín pé a nílò láti ṣe ògbufọ̀ àwọn eléyìí nítorí pé èdè sáyẹ́ǹsì ni wọ́n. Mammalia yìí, lábẹ́ rẹ̀ nínú kíláàsì yìí, that is, ìyẹn ni pé ní inú ẹ̀ka yìí, òun la ti rí ènìyàn, òun la ti rí àwọn ẹranko. A tún ní aves níbẹ̀. Àwọn yẹn ní ẹyẹ, ògòǹgò, òwìwí, àparò lóríṣiríṣi. A ní reptilia níbẹ̀. Ní abẹ́ ẹ̀ka reptilia ni a ti rí àwọn ejò, aláǹgbá, àwọn ẹranko afàyàfà. Ní ẹ̀ka amphibia, òun la ti rí ọ̀pọ̀lọ́, kọ̀ǹkọ̀ àti àwọn ẹ̀dá míì tó ń ṣe ṣomi ṣẹlẹ̀. A tún lè wo ẹ̀yà mìíràn. Ẹ̀yà mìíràn ni ẹ̀yà Arthropoda. A fẹ́ wo àwọn ẹ̀ka tó wà lábẹ́ ẹ̀. That is, we want to consider the phylum Arthropoda and the classes under them. Ẹ̀yà Arthropoda àti àwọn ẹ̀ka tí ó wà lábẹ́ rẹ̀. Ẹ̀ka àkọ́kọ́ ni ẹ̀ka Insecta. Níbẹ̀ la ti rí ẹ̀fọn, labalábá. Ibẹ̀ la ti rí ẹ̀ka Arachnida, àpẹẹrẹ aláǹtakùn, àpẹẹrẹ àkéekèe. Ibẹ̀ náà la ti rí ẹ̀ka Crustacea, àpẹẹrẹ akàn, edé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.